Ìlọrin Àfọ̀njá ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfá Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní bógun ọ̀bá pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kákàǹfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá, ó kú.
Gbogbo Yorùbá, níbo la kóra wa sí? Níbo la fetí sí? Ọmọ Yorùbá aládé, ọjọ́ wo la fẹ́ kúrò nínú dúkùú àtọ̀tẹ̀? Ọmọ Yorùbá, nítorí ògiri wa tó lanu, ẹ̀rí bá láǹgbá àwọn òkè ọya bó ṣe ń wọbẹ̀ báyìí. Awíwíwí o, afọ̀fọ̀fọ̀ agbélùlé àtúnfẹnuwí o, àpò tí alákàrà rí sábíráwú. Nígbà tá a sọ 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 wípé ẹ jẹ́ àfìmọ̀ṣọ̀kan nílẹ̀ Yorùbá, kò sí èmi jù ọ ìwọ òjù mímọ́, ẹ jẹ́ àfìmọ̀ṣọ̀kan. Yorùbá kọ̀ wọn kọ̀ tí kún o. Ẹ wá rí bó ti ń rí báyìí nílẹ̀ Yorùbá. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní arìnpẹ́jò níjọmẹjò níyà? Bó bá jẹ́ pé kí ṣèbé síwájú, kí ọká tẹ̀lé, kí paramọ́lẹ̀ tẹ̀lé, òjòlá tó jẹ́ olórí ejò kóhun náà wá wá bọ́bọ̀ tuurutu. Bàbá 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 ọdẹ wo ní òdùó tí ó sọ pé òun pọ̀ mejò? Àmọ́ ńgbà tí Yorùbá ti kọ̀, tí a ò ti rí bó ti yẹ ká rí, tó jẹ́ pé òjìji lásán là ń lé, tolóyìnbó ń pè ní shadow, tá a kọ̀ tá a lé ní tó yẹ ká lé mọ́, tóníkálùkù sọ pé èmi ni mo dá, ìwọ ló dá, èmi ju ọ̀wọ́ òjù mí. Ẹ wo bí bá wa dé báyìí. Gbogbo ìlérí wa látọdún tó kọjá, wọn ní dìbò 2023, ìbò ní wáyé, ìbò ò wáyé báyìí o. Ta ló fà á? Ọmọ Yorùbá ni. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ẹ̀tí a tún jọ bára wa sòótọ́ ọ̀rọ̀ tá a tún gbédé lónìí, kájọ fọ̀rọ̀ kájọ fi síra wa létí. Bóyá Ọlọ́run Elédùà ọba òkè àti ẹ̀jẹ̀ ká ronú kí gbogbo ikọ̀ kíní ikọ̀ kejì tí ń bára wọn jà, bóyá Ọlọ́run á pé ká rorí ara wa wò. Torí èmi ò mọ̀ ohun tó ń ṣí ọmọ òkun tó ń ṣí apárí wa lórí o, tó tún mú òkun lọ́gbẹ̀lẹ̀. Ṣebí bí wọ́n bá ń pèèyàn ní láàdì kì í gbọ́mọ ẹran jó ni. Kí ló dé tí Yorùbá ò ronú? Kí ló dé tí Yorùbá ò ronú? Ọmọ Yorùbá, dúkùú àtọ̀tẹ̀ ẹjọ́ kìíní àná, ṣé ẹ rántí ibi tó bá wa dé? Tó bá jẹ́ pé Yorùbá ò padà fohùn ṣọ̀kan ni nígbà tí wọ́n ja ogun jálumi, kóníkálùkù máa ṣe èmi jù ọ́ ìwọ òjù mí, níbo lẹ́rò pé Yorùbá ò bá wà lónìí? Abẹ́ Haúsá làbá, abẹ́ Fúlàní làbá wà o. Bí ilẹ̀ Haúsá, bí gbogbo ilẹ̀ Haúsá ti ṣe wà lábẹ́ Fúlàní, gbogbo ohun tó tọ́ sọ́mọ Yorùbá nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní ní ìbá máa fi ṣèfàjẹ́. Ṣé bí ìlú Yorùbá kan tí wọ́n rí gbà tí í ṣe Ìlọrin, ẹ̀yìn òrìtú tí wọ́n ń pa ń bẹ̀ ni Fúlàní ní jọba, Fúlàní níjòyè, Fúlàní ní pàṣẹ, kódà dórí àwọn gómìnà wọn, ìran Fúlàní ló ń jẹ́. Mo fi gbogbo ẹnu sọ pé ìran Fúlàní làwọn Sàràkí tẹ̀yìn rí i nì. Ṣé Sàràkí ò jẹ gómìnà? Ṣé bàbá rẹ̀ ò jẹ? Àfi tí Yorùbá bá parapọ̀, tí a bá parapọ̀, tá a dí ibi tí kò wà láàrin Yorùbá, lálàgbà ó tó kú tàbí tí ò ní gbabẹ̀ wọlé mọ́ o. Láì ṣe pé Yorùbá parapọ̀, láì ṣe pé a kóra wa jọ, a rí bó ṣe yẹ ká rí, aṣọ bó ṣe yẹ ká sọ, ìyá ò máa jọmọ Yorùbá káàkiri náà ni, tá a sì ní rí ṣe sí rárá. Ṣebí Yorùbá bọ̀ wọ́n ní àgbájọ ọwọ́ báyìí, òun náà la fi sọ àyà. Wọ́n ní ẹyọ ìgbálẹ̀ kan, ayé ò ṣe kélékélékélé ni, àmọ́ tí wọ́n bá ṣùpọ̀ tí wọ́n ń jó ṣùṣù ọwọ̀, ẹ̀ẹ́rì táyé ò máa fi gbálẹ̀.
Gbogbo ẹ̀dá tó bá lóun ó rẹ̀ òun ó tẹ̀sẹ́ yóò máa rọ́ tipẹ́tipẹ́ mọ́ wọn lọ́wọ́ ni. Ló ṣe jẹ́ pé èmi ti ń pariwo rẹ̀ tipẹ́ wípé ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á papọ̀. Àmọ́ Yorùbá kọ̀, wọn ò gbọ́. Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀lẹ́mí jẹ́ o. Mo sì tún ti gbé kọ́ńbọ́ọ̀kì ètò dé, èyí tí a pè ní Yorùbá Nation Now, láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Mo kó nílé, mo kálejò, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ jọjẹ gbádùn ìta tó gbédé lónìí. Káwá tó máa lọ, ẹ máa bá wa buwọ́ lu àwọn ìkànnì tẹ́ ẹ ti ń wò wá, Facebook ní Instagram àbí YouTube. Èyíkéyìí tẹ́ bá ṣáà ń wò wá ń bẹ̀, ẹ ṣáà máa bá wa buwọ́ lù. Lórí Facebook, Bàbá Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV Yorùbá or BGI TV Yorùbá. Ẹ ṣàkọ BGI TV, ẹ fi Yorùbá sí, kedere lẹ́ẹ̀máa rí wa wò. Bẹ́ẹ̀ náà ni lórí Instagram, gbàgede mọ̀_22, gbàgede mọ̀_22. Bákan náà ni pé láìpẹ́ yìí á bẹ̀rẹ̀ channel tuntun látòṣù tó ń bọ̀ lọ lágbára Ọlọ́run. Á bẹ̀rẹ̀ sí ní máa test run ẹ̀ láti March 1st. English nìkan ni, èdè Gẹ̀ẹ́sì nìkan ni ó jẹ́, torí àwọn èèyàn tó fẹ́ máa wò wá, ṣùgbọ́n èdè Gẹ̀ẹ́sì nìkan ni wọ́n gbọ́. Àti pé a lè máa ṣe oríṣiríṣi àwọn ètò nínú ẹ̀. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sóṣèlú, ẹ máa rí wò. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí sport, ẹ máa rí wò. Ẹ̀yin tó jẹ́ news lẹ́fẹ́, kedere ló wà. Àtàwọn ètò míì, àtàwọn ètò míì, ṣùgbọ́n tó jẹ́ lédè Gẹ̀ẹ́sì. Ẹ lọ bá wa subscribe sí channel náà. Ẹ sá tẹ BGI TV Current, BGI TV Current Affairs ni, ṣùgbọ́n àfi affairs sí akànṣọ́ ní BGI TV Current, torí gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó lẹ́ẹ̀máa rí wò ń bẹ̀ lédè Gẹ̀ẹ́sì. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹ́ jẹ́ àjọjẹ gbádùn tá a gbédè yìí. Ó ti lóun ò sọ bẹ́ẹ̀ o, ó ní pẹ́rẹ́ o, ẹ má parọ́ tí ò ṣe tèmi mọ́ mi. Ta ló sọ bẹ́ẹ̀? Sunday Igboho ni. Àwọn kan tiẹ̀ sọ lórúkọ tí mo gbọ́ láìpẹ́ yìí, wọ́n ní Sunday Benin. Èmi kíní jáde ní ìgbà tí mo lọ sí ìrìn àjò tí mo lọ, mo jáde, mo sọ fún wa àlá tí mo lá wípé àfi kí gbogbo wa ó papọ̀. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ní oríṣiríṣi ìkọ́dí àbí ìṣesílẹ̀ lórí. Ẹlòmíì èròǹgbà rẹ̀ yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ṣe gbé kalẹ̀. Àmọ́ ẹ jẹ́ kí n wá sọ fún yín, ní ìgbà tí mò ń bọ̀, mo lá àlá kan sí. Òní lọ́jọ́ ọ̀rọ̀ tó tí wọ́n sọ. Mo lá àlá kan. Nínú àlá yìí, mo ń béèrè wípé ìyá Onítìrí, iṣẹ́ tí wọ́n rán ìyá yìí, Ọlọ́run sọ pé a máa gba agbórin ara àwọn agbórin tá a gbọ́dọ̀ gbà kọjá ni, kò yé mi. Mo fi àsìkò yìí rọ ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ wà nílé tẹ́ ń wò mí wípé ẹ bá mi túmọ̀ ọ̀rọ̀ yìí torí kò yé èmi. Mi ò mẹ́ni tó ń jẹ́ orúkọ yẹn, mi ìka báìbù tèmi débẹ̀. Wọ́n níṣẹ́ tá a fi rán ìyá Onítìrí kó dàbí Sọ́ọ̀lù, kó ti jẹ́ṣẹ́ náà bí Sọ́ọ̀lù. Mi ò mẹ́ni tó ń jẹ́ Sọ́ọ̀lù, mi ìka Bíbélì tèmi débẹ̀. Paul Apostle lèmi mọ̀, ṣùgbọ́n mi ò mọ̀ Sọ́ọ̀lù. Wọ́n wá sọ pé iṣẹ́ tá a fi rán ìyá Onítìrí o, wọ́n ló ń jẹ́ bí Sọ́ọ̀lù ṣe jíṣẹ́ rẹ̀. Ọ̀rọ̀ yẹn ò yé èmi. Nígbà tí mo padà tají, mo tẹnu mọ́rọ̀ yẹn tí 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 inú plane ni mo ti lálàá yẹn láti Dubai wá sí Rwanda, 6 hours flight, òru sí ni. A bẹ̀rẹ̀ láago 1 òru, a land láago 5 títí wọn ní Kigali. Láàárín òru yẹn ni mo lálàá yẹn wípé iṣẹ́ tá a fi rán yòó Onítìrí o, ó ti jẹ́ṣẹ́ náà bíi Sọ́ọ̀lù. Mo tún ṣe rántí sínsìnsìn ní mo wò pé ọjọ́ ọ̀rọ̀ tó lónìí. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tí ń jẹ́ ta ni Sọ́ọ̀lù, kí ló Sọ́ọ̀lù ṣe, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ sí comment. Ṣé dáadáa ni àbí? Paul Apostle lèmi mọ̀, Paul Apostle ni mo mọ̀.
Ṣùgbọ́n mi mẹ́ tó ń jẹ́ Sọ́ọ̀lù bẹ̀tí wọ́n ló jẹ́ṣẹ́ náà bí Sọ́ọ̀lù ṣe jẹ́ṣẹ́ tiẹ̀. Àtìyẹ Onítìrí jẹ́ dáa, àtìyẹ Onítìrí ò jẹ́ dáa. Ṣé ẹ rí tí àwọn èèyàn ò bá tí ì gbé ojú sọ́hùn fún àṣìṣe ẹnìkan, mo fọlọ́run bá búra pé a lè délé rí ayọ̀ o. Ó bà mí nínú jẹ́ gan fún bí àwọn tí wọ́n ń tẹ̀lé Onítìrí ṣe ń ṣe. Ó bà mí nínú jẹ́ gidi. Mi ò gbọ́dọ̀ máa play àwọn audio kan tó tẹ̀ mí lọ́wọ́ táwọn èèyàn send sí mi. Yorùbá bọ̀, wọ́n nágbà alàgbà ajá kì í ba awọ jẹ́. Otherwise, tèmi náà bá tún bẹ̀rẹ̀ sí ní play àwọn audio burúkú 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 táwọn ọmọlẹ́yìn Onítìrí tí wọ́n sọ ránṣẹ́, á jẹ́ nǹkan tí màá tún fi trigger ọ̀tẹ̀ sí i, torí n tó ń bọ́ lẹ́nu ara bíi kì í ṣe tó dáa rárá. Nígbà téèyàn bá wo bàbá Bánjí ṣoṣoṣoṣoṣoṣo, ìkan tiẹ̀ dídì pé lórúkọ ni tó bẹ̀ sí ní gégùn fún un fúnra ẹ̀ láì ṣe bàbá yẹn ní èjì yẹn. Ẹ lè ní mo take side o, àmọ́ èmi ò lè rí n tí ò dáa kí n dijú fún un. À ń jèkuru kó tán láwo, ẹ̀yin ṣàdúró síbẹ̀ pé ẹ máa gbọ́nwó ẹ̀ sínú àwo ni. Mo ti pè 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 Onítìrí àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ pé ẹ jẹ́ àpapọ̀ pẹ̀lú bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho. Ẹ sàsọ wọn dolè, ẹ sọ wọn do ní jìbìtì, ẹ sọ wọn dẹni tó bà Yorùbá Nation jẹ́. Kí ló dé? Kí ni nǹkan tó fà? Ṣé bí ilé kan náà lájọ wà? Ṣé bí nǹkan kan náà lájọ ń ṣe? Ọ̀dọ́ wọn lẹ́ẹ̀ ti pín o, wọ́n láwọn kan wọ́n dárúkọ wọn bákan, àwọn kan wà Yorùbá Nation, àwọn kan wà kinní kan 2022, bóyá jàǹgbara àbí kíná ni wọ́n pè bí ò sí lé bí ò mo ṣáà gbọ́ nígbà tí mo dé ni pé orúkọ táwọn Onítìrí ń jẹ́rìí, bóyá achievement 2023, 2022, wọ́n ṣàpè kinní kan 2022. Kí ló dé? Ọ̀tẹ̀ tá a ṣe tí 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 2022 fi bọ́. Ẹ wo bá a ṣe ń bá ọ̀rọ̀ yìí bọ̀ láti 2021 lọ di June, July. All of a sudden, láti ìgbà tí Onítìrí ti lóhùn ti declare ni wàhálà yìí ti bẹ̀rẹ̀. Èmi ò wá mọ nǹkan tó dé. Kí cup wo lẹ fẹ́ gbà? Bóyá competition wà kan tó jẹ́ pé ẹni tó bá wìn máa gba cup. Ṣùgbọ́n tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ nítorí ilẹ̀ Yorùbá lẹ ṣe ń jà, ó yẹ ká lè papọ̀. Let us forget about the differences. Àwọn àṣìṣe tó bá wà ńbẹ̀, ẹ wo ẹlẹ́yà ló kù táwọn èèyàn fi ilẹ̀ Yorùbá ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń jìjàgbara Yorùbá Nation, ẹlẹ́yà ló kù táwọn èèyàn fi yín ṣe bẹ́ẹ̀ bá mọ̀. Kí dẹ̀ ló fà á? Àìfohùnṣọ̀kan, àìfìmọ̀ṣọ̀kan tó fà á títí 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 láti last year títí wá di 2023. Ṣebí wọ́n ní tí ọmọdé bá ṣubú àwò wájú, bágbàlagbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn wò. Kí ló dé tẹ̀jẹ̀ àwọ̀ ẹ̀yìn wò káwo bo lọ̀rọ̀ yẹn ti wọ́ wá, ká dẹ̀ ṣe correction? Báwọn àtẹ̀yìn bá jà tẹ́ bá lẹ̀ ní parí ẹ̀ láíláí, ṣé táwọn àtẹ̀yìn máa fi jà tán fi máa parí ẹ̀ ṣẹ́yìn mọ̀ ni? Ìkan lòun Black Lion, ìkan lòun Queen, àwọn kan láwọn eléyìí o, àwọn tẹ̀lé bàbá Bánjí ni o, àwọn kan ní Ìgbòho ní champion. Níjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Níjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Cup wo lẹ fẹ́ gbà ń bẹ̀? Ó kí ẹ̀yin tẹ́ lẹ́yìn lẹ correct. Kí wá l'achievement yín látijọ́ ẹ ti correct? A fẹ́ declare, a ti ṣe declare, reclaiming ló kù, a ti ṣe reclaiming, ó dẹ̀ kù occupation, occupying. Ṣé ẹ ti wá occupy? Ṣé ẹ ti occupy látijọ́ yìí? For your information, máa ṣe 2023 election Saturday tó ń bọ̀ yìí ni. Ẹ̀yin tẹ̀dẹ̀ sọ pé rárá, fashion ti bàbá Bánjí la wà, ibẹ̀ náà láti ṣe kinní kan, kí láti ìjọdọ̀ wò, kí l'achievement wa? Mo tún sì ń tún sọ, and I still stand on it. Ẹ jẹ́ ká papọ̀ ni o, ibẹ̀ nìkan ni solution wà. Bá a bá wí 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 tẹ́ ẹ̀ gbọ́, ṣé ẹ̀rí tí Fúlàní ṣe lọ́n tí wọ́n jẹ́jẹ́ ni?
Wọ́n cooperate. Ẹ lè gbóhùn wọn ta tí wọ́n máa fi execute tó máa execute. Nígbà tí wọ́n plan, ẹ lè mọ̀. Báṣọ ní báàrọ̀ ní bóru ní gbígbà kan ní ẹ lè mọ̀. Wọn ò dẹ̀ ní gbé wá social media, wọn ò ní sọ nǹkan kan. The next thing tẹ́ máa rí ni pé mass movement, wọ́n á dẹ̀ achieve tó máa achieve, and you will never know. Gbogbo tí wọ́n execute nílẹ̀ Yorùbá, ṣé ẹ mọ̀ pé well plan action ni? Ìjọ wo lẹ gbọ́ níta? Ìjọ wo lẹ wá rí káwọn Miyetti Allah kí wọ́n bọ́ síbẹ̀, kí wọ́n máa bú Buhari, kí Buhari máa bú Miyetti Allah, kí Miyetti Allah máa bú Gumi, kí Gumi? Láyé láyé, ẹ lè rí wọn. Ẹ dẹ̀jẹ̀ àtijú sójú ògbà yìí tì ní gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ instigate wàhálà sí gbogbo wọn lẹ́mìí, tẹ́ ń kí wọ́n lẹ́mìí, tẹ́ ń sọ̀sọ̀kúsọ lórí social media, tọkàn tí wọn náà fi ń le sí i, sójú òtì yín ni? Ẹ tijú ni? Ṣé platform yín kẹ́yìn máa fi promote ọ̀tẹ̀lẹ̀ ṣe dálẹ̀ ni? When are we going to achieve? Ẹ tún parọ́ mọ́ Sunday Igboho. Ẹ mo ti rí dáadáa bí táwọn èèyàn ti sọ kí dẹ̀ ló fà wọ́n lómíyalé, wọ́n ló declare fún ẹ Tinubu. Ẹ jẹ́ ń sọ kinní kan fún yín. Láyé tá a wà ní Nàìjíríà yìí, there is freedom of liberty. Oníkálukú lè ṣe tóhùn. Tá a bá wá fi generalize àwọn èèyàn pé ẹ àwọn ọmọlẹ́yìn Ìgbòho ni, Ìgbòho ló rán wọn, that is fallacy of hasty generalization. Nínú fallacy, it's a fallacious statement. Nínú psychology, a whole unit course, three unit course ni. Kẹ́ ẹ máa sọ pé ẹ nítorí pé Ìgbòho pẹ̀lú Omíyalé wọ́n ti pín gàrí sí since last year ni làwọn méjì ti pín gàrí. Omíyalé feel cheated, Omíyalé feel disgusted, torí pé ọmọ tó máa ń bá mi sọ̀rọ̀ níṣẹ́ ló jẹ́ pé ìgbà kan ló ti declare ní tí ìbá sọ nǹkan kan àìsí lémi dẹ̀ ni, of which mo sì máa pè láìpẹ́ kí n bí léèrè pé what is the reason behind that action to take ládùrú ìyà tó lọ jẹ lọ́dọ̀ DSS. Ṣé Tinubu ò sí láyé ńgbà tọmọ yẹn ń jìyà lọ́dọ̀ DSS? Kí ló wá jẹ́ ẹ̀sìn ló máa sọ pé òun pẹ́pẹ́sẹ́ o, inú òun dùn dàgí ní yòdò Jagaban ló kàn nú ọ̀rọ̀ òun? Àwọn tí wọ́n jẹ tán fara jìyà fúnlẹ̀ Yorùbá lára wọn ni tán bá ń kà wọ́n wá kò Omíyalé mọ́. But Omíyalé lè take decision on his own. Àgbàlagbà ni, he is a married man, he is a man. Ó lè jẹ́ boy lọ́dọ̀ àwọn míì, but he is a man, he is a grown up man, he can take decision on his own. Ṣé Sunday Igboho gbà síṣẹ́ tó san salary fún ni? So lè wò pé, well, this is nǹkan tó pay òun and he is free to go to anywhere. Lóòótọ́ wọ́n lè jẹ́ ó lè jọ ọmọ sí Ìgbòho nínú àwọn tó wà subservient sí, but tó wò pé wẹ́ gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà tó ṣẹlẹ̀ sí Yorùbá yìí, láàrin Yorùbá síra wa, ká máa búra kí Yorùbá ni, ó wò pé bóyá òrò lọ́kàn bí n tí ì rí omi ò tí ì bí léèrè kí ló ṣẹlẹ̀. Irú decision tó dẹ̀ take yẹn, èmi ò lè ever take irú ẹ̀ láíláí. And the reason why tí mi fi lè take ẹ̀, ó ní bí Fúlàní ṣe ń ṣe Yorùbá. Fúlàní ni mo bá lẹ́jọ́, Fúlàní gan ló kàn mí. Fúlàní ni mo fẹ́ kí á gba freedom lọ́wọ́ wọn. In as much Fúlàní bá ṣì continue láti máa ṣe wá báyìí, mi ní support olóṣèlú kan láyé. Even if they give me 1 billion, mi ò ní torí ẹ̀ support wọn, because ìwọ̀sí yẹn ti pọ̀jù nínú ìlú tí wọ́n bí wa sí. We cannot work freely. Àwọn èèyàn wà nílùú òyìnbó, wọn ò lè wálé, ọ̀pọ̀lọpọ̀ lẹ̀rù ń bà. So tí Omíyalé bá rò pé, well, the next thing fóun ni láti declare fẹ́ nìkan, so be it. Ìyẹn ò wá ní ká máa sọ tó ń wá sí Sunday Igboho. Tí n bá play nǹkan táwọn ọmọ yìí Onítìrí sọ ní audio táwọn èèyàn send sí mi, ẹ̀ kódà ẹlòmíà lè yọ àdá tó bá mọ̀ nù wọ́n lè bẹ orí ẹ̀ bọ́. Mi ò tún gbọ́dọ̀ fi channel mi tún promote ọ̀tẹ̀ ni mo ṣe gbọ́ tí mo gbọ́n tínú. Otherwise, ìgbà ní kan play from 1 to be 10 audios táwọn ará bíi ṣe. Wọ́n ṣépè fún Koiki Media, wọ́n ló lè ní Koiki owó ló ń gbà. Àwọn kan sọ pé ó lè ní ẹ ṣe ti rí Ìgbòho báyìí, ṣe ti rí ṣe bó sọ pé ìyá àwọn mọ́à ẹnu wọn mo ti gbọ́ pé ìyá Onítìrí náà pè ní mọ́à.
Èmi ẹníyà àwọn bọ́à ológbowó lọ́wọ́ òṣèlú, lọ́wọ́ ìjọba, ló gbowó lọ́wọ́ olóṣèlú kìíní kan, wọ́n sàtọ́ gbogbo ẹ̀já gbàdógbò síbẹ̀. Tí bá bẹ̀rẹ̀ sí ní play, àwọn tí wọ́n wà lóyà sí Ìgbòho àti bàbá Bánjí, tán bá gbọ́, inú á tún bí wọn sí wàhálà. Á dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ yìí settle ni. Sómi gbọ́dọ̀ tún lo channel mi láti tún fi promote ọ̀tẹ̀, but èmi sọ sincerely wípé until tí a bá tó papọ̀, tálá tí ibìkan bá sì wà tó giri kan sì lanú ibìkan, aláǹgbá máa wọbẹ̀ o, olówó ọbẹ̀ bí o bọ́ tó sì látúnṣe. Mo sì nígbàgbọ́ pé ní ìjọkànjọkàn a máa kọrin ayọ̀. Ẹnìkan pè mí lénìí, ìgbà mo ti rí bó ṣe ń sọ̀rọ̀, mo ti mọ̀ pé lára àwọn onísọkúsọ ni. Mo kàn fi style discard ẹ̀. Tó bá ń wò mí, kó gbọ́ nǹkan tó wà lórí ẹ̀mí mi. Ẹ bàbá Bánjí Akíntóyè, wọ́n tún sọ pé ó di 30 years kí Yorùbá Nation tó wáyé. Wọ́n ti sọ pé ká má worry lọ́dún yìí, Yorùbá Nation ò lè ẹ̀kan. Wọ́n kàn jókòó, wọ́n kàn rórí sọ tí ò sí bẹ́ẹ̀. Tí bàbá yẹn bá tún gbọ́n sìn ẹ́, àbí irú ẹ̀dá wo lọ́lọ́run dá Yorùbá? Just to promote that woman, ó bẹ̀rẹ̀ sí ní bàbá yẹn jẹ́ lójú mi. Àwọn kan náà dìde, wọ́n ṣe voice note lóríṣiríṣi tó ń ṣépè fún bàbá over 80 something years. Ṣé báwa náà ní bàbá lé bá a ní láyé, ṣe bá a ti nínú sàárè? Èmi sì ní bàbá tèmi. Kéèyàn kan máa bá mi bú bàbá yẹn ní èjì tí bàbá yẹn wà. Àbá àrántí mọ́ pé bàbá Bánjí náà bímọ ni. Ṣé ń tójú bàbá yẹn ti rí nítorí Yorùbá Nation? Ṣé nìkan ṣàdúrà kójú òun rí? Ẹni bá ní bàbá yẹn ò ṣe nǹkan kan lórí Yorùbá Nation, kóun náà ṣàdúrà pé ihun tó ń ṣẹlẹ̀ sí bàbá yẹn tójú ẹ̀ rí o, kóun rí, kọ́mọ òun rí, kí gbogbo family òun rí. Ẹni bá dẹ̀ sọ pé Sunday Igboho lè ní, bí mo ṣe ń gbọ́ voice note yẹn lóríṣiríṣi tí wọ́n sọ, ẹni bá wá ń bú bọ́ ṣe ń bú yẹn, kí wọ́n ṣàdúrà tójú Igboho rí, kọ́ ló ń jẹ́ kójú tiwọn náà rí. Bẹ́ẹ̀ mi ṣe máa sọ ni mo ṣe ń sọ yìí. Mi ò kí ẹ̀kẹ́ bú mi, ó ti dẹ̀jẹ̀ sí mi lára. Ẹ bú mi náà, ẹ̀kú lè túnú kan lára mi. Ẹ bú mi dáadáa bá ṣe wùn yàn, I'm less concerned. Tí bá rí i pé mi sọ tí ò dùn mọ́ mi nújù, máa delete ẹ̀, máa dẹ̀ block ẹ̀ from my channel. Kò jù bẹ́ẹ̀ lọ. But tí mò ń sọ fún yín ni pé ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ á fọ̀tẹ̀ sílẹ̀. Ẹ rántí Àfọ̀njá ni. Kí ló dé tìlú tílẹ̀ Yorùbá? Ta ló ta ilẹ̀ Yorùbá? Ẹ irú kú wo la ó lẹ̀ kú? Kí ló fà tó fi kú? Bẹ́ẹ̀ bá mọ̀tàn, ẹ lọ wo Ta ni Fúlàní. Orí ìkànnì tẹ́tí wò mí, Ta ni Fúlàní wà ń bẹ̀. Ìṣèdọ̀kú drama lára ẹ̀ là ń lò, là ń kọ́ ìjáde, la fi ń ṣe intro tá à ń ṣe. Káwọlẹ̀ kó tó kú, kí ló fà tó fi gégùn? Ṣé bí torí betrayal ọmọ Yorùbá ni? Nígbà tí kí ló orúkọ ẹ̀, Táfọ̀njá wò ṣùṣùṣùṣù tó lọ tálẹ̀ Yorùbá fún Fúlàní, ẹ̀pà òwà bóró mọ́ fún bàtà tó máa fi di aláìsí pé ó ti ṣe mistake, ó ti bọ́. Àwọn náà náà padà pa, àwọn náà náà padà pa. Ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ́ o. Èmi máa mo tún màmá èmi o tí máa títí tọ́lọ́ máa fi gba Yorùbá Nation fún wa, máa appeal sí wa náà ni. My appeal is that ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀. Ọmọdé tó bá dẹ̀ sọ pé ọmọdé tó sin ọmọ tó sin ẹ̀gbọ́n ẹ̀ ní òhò, ṣùgbọ́n tó mú àbúrò ẹ̀ dání, ó ń sọ fábúrò náà ni pé bóun náà bá kú, bí kò ṣe sin òun nìyẹn. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń lanu gba orí yín pàkà, tẹ́ ń bá wọn bú bàbá Bánjí Akíntóyè àtàwọn ẹlẹ́nu màrímàjẹ tó jẹ́ pé true bàbá Bánjí àti true Sunday Igboho láyé fi mọ̀ yín, tẹ́ wá dìde tán ní sìtẹ́ ní wọn ò mọ̀ ṣe mọ́, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ rubbish jazz tó bá yín lẹ́nu. I am reacting on the voice note tí mo gbọ́. Kì í ṣe pé mo side lẹ́yìn ẹnìkan. Tí ó bá jẹ́ pé àwọn bàbá, àwọn set bàbá Bánjí náà, tó bá jẹ́ àwọn pro bàbá Bánjí náà náà ṣe voice note yẹn, mo máa sọ̀rọ̀ ni mò ń sọ̀rọ̀ yìí.
Kódà àwọn náà lọ ṣe voice note náà ń ṣépè fún ìyá Onítìrí tí mo gbọ́ ìkíní, kejì, kẹta. Bí mo ṣe gbọ́ ti tàwọn set Onítìrí yẹn, bí mo yẹ máa sọ̀rọ̀ náà ni mo ṣe sọ yìí o. Mi ò support anybody, but what I'm saying is that ẹ yéé fi ẹnu yín promote ọ̀tẹ̀ mọ́, ó ti tó. Ọ̀tẹ̀ tẹ́ ṣe títí títí tó lóṣèlú gain ground mọ́ yín lọ́wọ́. Ọ̀tẹ̀ tẹ́ ṣe títí títí 2023 kò ní wáyé, ó ti ń wáyé, ó máa wáyé Saturday. Gbogbo Jupiter yóò lè nìkan má ṣe àfọlọ́hún. Kò ságbára tẹ́ni bọ́dì yín lè sà pé kí 2023 má wáyé àfi Ọlọ́run ẹlẹ́dàá. Kí dẹ̀ ló fà á? Ṣebí àtàrà ọ̀tẹ̀ tẹ́ ń bá káàkiri náà ni ògiri yóò lanu lálàgbà fi wọbẹ̀ náà. Tó bá jẹ́ bá ṣe ń ṣe bọ̀ yẹn títí di May, June, bá ṣe cooperate tá a ṣe ń bọ̀ lódìdí yẹn, kó jẹ́ full force yẹn, bóyá by now Ọlọ́run wọn bí tá a bá wà. Nígbà tó dẹ̀ yà ńkọ́, ẹ pín faction sí méjì, ẹ sọ di méjì fúnra yín. Tọ́lọ́mbà fiṣẹ́ rànyàn, téèyàn bá ṣì jẹ́, Ọlọ́run lè gbaṣẹ́ yẹn kúrò lọ́wọ́ ẹ̀. Ṣáà gàtọ̀ àwọn ànábì Ọlọ́run ni ẹ́. So ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀, ẹ jẹ́ á ṣe sùúrù o. Gbogbo ẹ̀yin oní voice note sọnù, gbogbo ẹ̀yin oní voice note ẹlẹ́nu màrímà jẹ, ẹ ṣe sùúrù. Ta ló lọ ọ̀hún tó tọ̀hún bọ̀ nù yín? Gbogbo sọkúsọ tẹ́ ń sọ sáwọn bàbá Bánjí, tẹ́ ń sọ sí Sunday Igboho yẹn, ṣé yóò ní tìrì ọ̀hún só ti ṣàṣeyọrí? Ẹ ti rí ni? Ẹ sọ fún mi, kí l'achievement set yín? Ẹ bàbá wa Black Lion, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ àti rí báyìí. Kóìkì kò ní dá fún ẹ, kìíní kan kìíní dá lẹ́nu yín. Kí ni tẹ́yìn náà tí achieve ju ẹ ti ń bọ̀? A ní kájọ wípé ẹ jẹ́ ká gbàgbé dúkú àtọ̀tẹ̀. Let us forget about it. Ó dẹ̀yìn òdì ẹ, ó dẹ̀yìn ìgbín ká tó fi kara wọn ẹ̀fọ́ rí mu. Ó dòdì kí irú bàbá Bánjí tó máa dọ̀bálẹ̀ bẹ̀ yọ Onítìrí. Ìyẹn Onítìrí ni kó gbé ìgbéraga mì, kí wọ́n lọ bẹ bàbá Bánjí, kí olóyè Ìgbòho náà mímọ́ tó máa jù náà méjèèjì kọ́jọ bẹ̀rẹ̀ wọn, kọ́jọ ṣiṣẹ́ papọ̀, ká lè délẹ̀ lérí, ká lè ṣe tó yẹ ká ṣe, ká lè ṣe tó yẹ ká ṣe. Gbogbo èyí tẹ́ ẹ so mọ́ wọn, tẹ́ ẹ sọ voice note sọ lẹ́nu kiri, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Irọ́ tẹ́ ẹ pamọ́ lóyè Ìgbòho, lọ́ọ̀yà olóyè Ìgbòho ti sọ̀rọ̀. Ó ní client òun ó ti sọ̀rọ̀ pé òun ò mọ anything. Òun tó wà tó tiẹ̀ wá wájú òun, ó kọjá kóun máa endorse olóṣèlú kan. Omíyalé lè ṣe tó ṣe, kò sí tó kan Omíyalé àti Sunday Igboho, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Èmi náà lè bùṣe gàdà lọ́la kí n sọ pé òkè o, mo ṣe nǹkan kan lọ́hùn ní jẹ́ kémi ríru ẹ̀, but èmi náà lè dìde lọ́la kí n sọ pé yá, èmi náà ṣe báyìí. Ìyẹn ò wá ní kẹ́ ẹ torí ẹ̀ kẹ́ ẹ máa wá accuse àwọn tó súnmọ́ mi àbáwọn tèmi súnmọ́. No, I am grown enough, I am old enough to take decision on my own. Kódà tí bàbá mi ò lè yí padà torí mo ti dàgbà. Àṣẹ ni bàbá mi kàn ní tó kàn lè sọ pé tó bá jẹ́ mi bàbá ẹ̀, má ṣe báyìí, ó tán. Ìyẹn ní Islam ní kí n má ṣe. Bọ̀ pé mo take decision kan lọ́wọ́ ara mi pé mo fẹ́ ṣe báyìí, kí n ṣe máa wá ìgbàláyè àbí yọ̀ǹda látọ̀dọ̀ ẹnìkan níbi mo dàgbà dé yìí, rárá o. Lóye jẹ́ pé kì í ṣe dandan fún Omíyalé láti gbàṣẹ lẹ́nu olóyè Ìgbòho kó tó ṣe tó ṣe. Olóyè Ìgbòho gan might not even know at all. Ó lè jẹ́ gbà tó ṣe tán nìyẹn gan ṣe rí fídíò yẹn. The way it shocks every one of us will be the way it will shock Sunday Igboho fúnra rẹ̀ àti bàbá Bánjí pé aṣọ́mọ ilé ṣe báyìí. So oníkálukú lè take unitary decision lọ́wọ́ rẹ̀, so be it. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo pe, kí ni wọ́n pe ọmọbìnrin Tẹ́ni ọmọ ológo, èmi pẹ̀lú ẹ̀jọ́ sọ̀rọ̀ bọ̀. Àwọn nǹkan tí mo gbọ́ tó ń sọ tí mo rí pé kò bá mi nínú mu, but kí nìyẹn, mo bira mi léèrè pé she's a grown up woman, she's even a woman, a mother, she has every right to take her decision. Tí mi ní right láti question authority ẹ̀. Mi àkọ́kọ́ náà, mi ń ṣọkọ ẹ̀. Even tí n bá jọkọ ẹ̀, mi ó lójú bí mo lè pa láṣẹ dé. So bí n ṣọkọ ẹ̀, so kò ó free láti ṣe tóhùn.
And I saw it in her that she was determined to do whatever she wants to do, and I forget about her. Kádẹ̀ tó parí ọ̀rọ̀ yẹn jọ yẹn, ó block mi immediately. Èmi dẹ̀ ń wò, because ó ní right láti ṣe tó bá wù lábẹ́ òfin. Ńgbà tí n tó ṣe yẹn, tí ò bá ti lòdì sófin, tó sì jẹ́ legally ló ṣe, kódà federal government ò lè mú sí, DSS ò lè arrest ẹ̀ sí. So exactly ló yẹ jẹ́ pé omíyalé náà lè ṣe tó wù tí ò sẹ́ni tó máa arrest ẹ̀ sí, tí Ìgbòho náà gbọ́dọ̀ dún fẹ́, torí pé he's a grown up man. Omíyalé is a man. He can do anything if it suits him to do as at that time. Nítorí bá rí pé ó yẹ kóhun ṣe ní time yẹn, tó mọ̀ pé ó tọ́ sóhun, ó lè ṣe náà. Tó torí pé omíyalé tí wàá ṣe tó ṣe yẹn, ẹ wá kó everybody papọ̀. Ṣe ti rí nísìn, kò ní dá fún gbogbo wọn, gbogbo wọn ní kúre ẹ kan lọ rubbish. To me, mi ò gbarú ẹ̀ wọlé. Ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀, ẹ jẹ́ àlùlẹ̀ o. Ẹ jẹ́ ká gbogbo bí tá a bá ti bù ní ká fi lẹ̀ ẹ́. Ṣé ìyà tí wọ́n fi ń jẹ ọmọ Yorùbá lásán, ṣé kò tí ì tó ni? Ẹ rí fídíò tí mo ṣó níjẹ ṣéjẹta níjẹta ní nà ọjọ́ Monday. Ẹ rí fídíò tí mo ṣe, ẹ̀yin tẹ́ ẹ bá wo, ẹ lọ wò, kẹ́ ẹ worú ìyà táwọn èèyàn tí wọ́n ń jẹ ń bí, kẹ́ ẹ worú gbádùn táwọn Fúlàní gbá lọ́dọ̀ tiwọn. Àwa kẹrì àwa ń bí à ń bára wa jà, ẹnu wa òkò, àforí kòkò sọ̀dúnrún, àjẹ́ kí a jọ ní ìsopọ̀ ẹ̀mí lórí nǹkan tó máa jẹ́ solution. It's high time ká papọ̀, ká gbàgbé gbogbo voice note sọ lẹ́nu tá à ń bá kiri, ká gbàgbé ọ̀tẹ̀ àti dúkù tá à ń bá kiri, ká gbàgbé hatred tá a fi ń lògbèsí ayé. Baba Banji is not our enemy. Sunday Igboho is not our enemy. Ìyá Onítìrí náà is not our enemy. Ìkan náà ni gbogbo wa. Ẹ jẹ́ rí gbogbo wa bí kan náà. Mo gbàgbé wọ́n ṣe porúkọ movement tiwọn. Wọ́n ní kinní kan 2022, àwọn kan Yorùbá Nation tí kò yẹ kó yàtọ̀. Yorùbá Nation náà ni gbogbo wa yẹ kájọ máa jẹ́ papọ̀, just to achieve one common goal. Ìyẹn lèmi rí sí o. Gbogbo ojúkù wa tọ̀tẹ̀ ń gbò ló fẹ́ bá wa dé. Àwọn tó ṣe ṣé bí Yorùbá tiẹ̀ ní ọmọ kì í bá pèlè yẹ kò ṣàṣọdànù, ṣé báwọn kan ti ṣe lánàá bẹ́ẹ̀, kí náà wá bá bọ̀? Ikú wo ló pàfọ̀njà tó kọ́kọ́ dalẹ̀ ilẹ̀ Yorùbá? Ikú wo ló wá pa? Àwọn the same set of people tó ń romance, tó sọ̀rọ̀ ẹ̀dẹ́ bí wọn, àwọn ni wọ́n padà pa fúnra wọn. Wọ́n ta lọ́fà pa ni. Wọ́n ti wọlé sí lára dáadáa, òun náà ti kó wọn sínú ọmọ ogun. Wọ́n ti wọlé sí, wọ́n ti study ẹ̀ pa, wọ́n ti mọ bó ló weak sí, wọ́n má gbà wo làwọn lè mú. Fúlàní dẹ̀ gbé ọfà ẹ̀dì, wọ́n dẹ̀ ta lọ́fà pa ẹ́. Ó dúró báyìí sórí ìdúró báyìí, wọn ò tó súnmọ́ torí wọ́n mọ̀ kó lóògùn. Nígbà ọ̀pá ìpà súnmọ́ tó rí pé ó ti kú náà, da ilẹ̀ sí ní gbogbo ara látòkè délẹ̀, wọ́n dalẹ̀ sí lára ni, wọ́n sọ di dustbin. Òun kẹ̀rẹ́ ló fọwọ́ rẹ̀ kó wọn wá. Wọ́n wá ṣèyẹn tán rí pé olùgbèjà ilẹ̀ Yorùbá ti kú, àwọn náà wá bẹ̀rẹ̀. Wọ́n kọ́ gba gbogbo ìlú Ọ̀yọ́ tán wà yẹn life, wọ́n kọ́ gbà ná straight. Yorùbá wà nú ẹni kó tó kó kinní tẹ̀lé wọn, tóun náà kọ́ ọmọ ogun tẹ̀lé wọn láti lọ gbalẹ̀ Yorùbá. Àwọn kan ń ṣe bẹ́ẹ̀ náà sìn, wọ́n fìyà jẹ Yorùbá lójú wọn, wọ́n dẹ̀ tún ta Yorùbá síta. Àwọn kan ń ṣe bóyá torí ipò kan tó promise wọn, bóyá torí ṣéǹjì kan tí wọ́n rí gbà, wọn ò ríro kò tí tó kàn wọ́n. Wọ́n ti gbàgbé pé ìran kan ṣo náà níran Yorùbá yẹn. Bó o bá ti tà jáde, Haúsá ò ní rí ẹbí ìran àwọn, Ìgbò ò ní rí ẹbí ìran àwọn. Ilẹ̀ Yorùbá yẹn kan ṣo náà níran ẹ̀. Wọ́n ti gbàgbé. Ńgbọ́ ọmọ Yorùbá bá wá talẹ̀ Yorùbá tán, kó ilẹ̀ Yorùbá lẹ́rú, àwọn ẹbí tiẹ̀ tán kó lẹ́rú yẹn, kí ló fẹ́ pè wọ́n? Sọmọ ló máa pè wọ́n àbẹ̀rú? Systematically, ideologically, wọ́n ti kólẹ̀ Yorùbá lẹ́rú. Ìyẹn gangan ló yẹ kó jẹ́ priority wa, instead of ká máa búra wa, máa sọ̀rọ̀ burúkú síra wa, máa sọ gbogbo rubbish tá à ń ṣe síra wa. Kágbàlagbà mọ́ rẹ̀ lágbà, kọ́mọdé mọ́ rẹ̀ lọ́mọdé. Ẹjá dókè lọ́hùn náà, mú un padà bọ̀.
Ló bá dé níbi ká Ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Ohun tí mò ń gbìyànjú láti sọ fún wa ò ní pé káyé gbé àwọn àgbélẹ̀rọ irọ́ pípa mọ́ra wa mọ́. Yorùbá lọ́mọ kì í bá pèlè yẹ kò ṣàṣọ̀dá. A ti ṣe àwọn kan ti àwọn bàbá wa ti ṣerú ẹ̀ rí tó jẹ́ pé díẹ̀ báyìí ló kù kógun yẹn kó lẹ̀ Yorùbá. Ẹ wo ìgbà tí wọ́n ti rest, tí wọ́n ti try ẹ̀ mọ́, ó ṣe tún wá jẹ́ ẹ̀sìn ní Fúlàní tún wá gbé the same irú ogun ìgbà yẹn dìde again. The same ilẹ̀ Yorùbá tó target gbà yẹn náà tó target. Ṣé ká sọ pé wọ́n ṣe kàwé tán ni, àbọ̀ ti plan ẹ̀ tipẹ́ tán wá wò pé ó yẹ káwọn execute ẹ̀ sìn? Àwa tá a dẹ̀ wá sọ pé òkè, àwa ò ní gbà, a ní jẹ́ kó colonize ilẹ̀ wa, ṣáwa yẹn ló wá yẹ ká máa bára wa jà? Àwọn tí wọ́n jagun jálu mi, ọmọdé mọ rẹ̀ lọ́mọdé, àgbà mọ rẹ̀ lágbà ni. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn, wọ́n cooperate àwọn òlu sí Fúlàní lọ́wọ́ títí tí wọ́n fi conquer Fúlàní. Kódà Yorùbá tó tẹ̀lé wọn, àwọn Yorùbá, ọmọ ogun Yorùbá, ẹni tó oh God, àwọn tí wọ́n tún prepare ọmọ ogun lẹ̀ Yorùbá tí wọ́n fi tẹ̀lé àwọn Fúlàní pé kán wá gbalẹ̀ Yorùbá, wọ́n padà kábàámọ̀ ni. Ẹ wọ́n padà kábàámọ̀ gbẹ̀ngbẹ̀yìn ni. Láti Ìlọrin làwọn náà ti dìde. Yorùbá ni wọ́n. Wọ́n dẹ̀ tẹ̀lé àwọn Fúlàní bóyá ẹnì ṣò kájọ lọ gbalẹ̀ Yorùbá. Wọ́n ti gba Ọ̀yọ́ Aláàfin already. Wọ́n fẹ́ wá gba lẹ́yìn Ọ̀yọ́, wọ́n fẹ́ gba Òṣogbo. Unfortunately fún wọn, Òṣogbo ní páńpẹ́ ti mú wọn lẹ́sẹ̀. Ẹ lọ ka ìtàn ogun Jálumi, kẹ́dẹ̀ lọ wo fídíò Tani Fúlàní, ẹ kẹ́dẹ̀ listen sí audio tá a máa fi wọlé, tá a máa fi ṣe intro lórí program yìí tí bàbá Lánrewájú Adépọ̀jù tó fi kéwì. Kò sí nǹkan tí ọ̀tẹ̀ fẹ́ bí, ogun ló máa ń bí. Kò sí nǹkan tọ́tẹ̀ máa ń bí, ìtìjú ló máa ń bí gbẹ̀yìn. Kò sí nǹkan tọ́tẹ̀ fẹ́ bí, ìjákulẹ̀ ló máa ń bí gbẹ̀yìngbẹ̀yìn. Òun ló fà á tí 2022 fi lọ bẹ́ẹ̀. Mi ìmọ̀ bóyá ẹ tí ì rí, ẹlẹ́yà ni wọ́n fi gbogbo ẹni sọ̀rọ̀ Yorùbá Nation, ẹlẹ́yà ni wọ́n fi ń ṣe ń tà ń sìn bẹ́ẹ̀. Afẹ́ akọ, that is the solution to Yorùbá's problem. Otherwise, tó lóṣèlú bá ṣe bẹ́ẹ̀ gé ground tí Yorùbá ò lọ, ṣe bọ́n sì ń jẹ́ kẹ́ ẹ lóúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́ jẹjẹjẹ, ẹ sì lè sùn mọ́yàwó yín, okó yín le, ẹ má worry. Nígbà tí Fúlàní bá gbé dé, ẹnìkan ní wọ́n sáré kàbàkàbàkàbà. Tí wọ́n bá fìyín lákàlàkà tán sáré kàbàkàbà, ẹ̀ ríran wò ń gbà náà. Bóyá ẹ̀yin tẹ́ wá ń pera yín ní fashion Unitary, èmi ní fashion Tinubu, fashion bàbá Bánjí, èmi ní fashion Sunday Igboho, bóyá ẹ̀ wá rí faction ṣe ń gbà ẹ̀. Ẹ jẹ́ ká pera wa bára wa sòdodo ọ̀rọ̀ o. Wọ́n mú ọmọ Fúlàní, Central Bank ṣòfin, Wọ́n dẹ̀ gún àwọn Fúlàní, wọ́n jẹ́ kí ìrọ̀rùn dé bá wọn tiwọn. Wọ́n lọ gbé owó yẹn ká wọn mọ́lé. Àwọn bandits náà, wọ́n ń gbówó yẹn lọ ká wọn yẹn náà mọ́lé. Wọ́n wá múlẹ̀ Yorùbá, wọ́n dín owó yẹn, wọ́n di pa, wọ́n wá fìyà jẹ Yorùbá. Mo ní fídíò kan lọ́wọ́ ń bí. Àárọ̀ yìí ni mo wo fídíò yẹn. Ó ṣẹlẹ̀ ní Access Bank. Níṣẹ́ ni mi wá mú Access Bank ti bolè léyìí. Obìnrin bìnrin, ìyàwó lé, ẹ wo bí tó bá wọ báǹkì, frustration ni. Nígbà tí frustration bá pọ̀, bá ń play fídíò yẹn. Tí ọwọ́ àwọn ẹni ìbá ṣe ṣeré, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Ẹ wo irú hardship tí wọ́n subject àwa sí. Obìnrin tó lọ ń forí kinní tó fi ń wọnú ilé yẹn, ẹbí pé èlò ló fẹ́ gbà? Maximally tí wọ́n lè fún ní báǹkì yẹn, 20,000 ni. Ṣé torí 20,000 ló yẹ fẹ́ rọra ẹ̀ sí ọ̀run àpàpàǹdodo? Ẹ wo woman ẹ̀ bó ṣe heavy tó. Mo ẹ wò bóyá lóyún ò wà nú ẹ̀. Ẹ wo ibi tó ń gbà wọ báyìí nígbà tí ò yé mọ́, kò rí rẹ̀ mọ́. Àwọn kan dẹ̀ jókòó nú ilé wọn ní pẹ̀tẹ̀pẹ̀rẹ̀, wọ́n sì ń gbowó yẹn lọ bá wọn nú ilé. Kódà wọ́n tún fún wọn lẹ́sìrà 200 lórí 10,000. Ìyẹn ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Bó kàn rán ká cooperate, ká fight common war. Mi ní ká jagun o, but kájọ sọ pé ó tó gẹ́ fún tó ń ṣẹlẹ̀ yìí. But ẹ wo tá à ń ṣe fúnra wa. Ẹ orí Onítìrí ló gbé ẹ, ẹsẹ̀ bàbá Kíntóyè ní irọ́, ọwọ́ gbàǹjẹ Sunday Igboho ní ẹ kíní kan ní ó láwà láti last year àdìsìn. Ṣáà tún fẹ́ kọrin yẹn throughout this year again without any structure, without any plan? Ṣé bẹ́ẹ̀ la tún ṣe fẹ́ wá? Àwọn tó dẹ̀ ní hope wípé nígbà tí Yorùbá bá gba independence, àwọn á lè wọ Nàìjíríà wá freely. Ṣé hope wọn yẹn ń kọ́ sí? Ṣáà ti sọ di hope 93, àbí ṣé wọ́n achieve hope 93? Ṣé inú kúlà kọ́ ló kú sí? A ti ń fi ìwà wa fún àwọn èèyàn ní hope tẹ́lẹ̀ àti activities wa. Kódà níbi tó ká ẹlòmíì lára dé, owó iṣẹ́ tó ń ṣe nílùú òyìnbó, ó ń fi ìdùnnú gbé lẹ̀ ní pé a ṣàdájọ́ kan, a ṣá free láti gbélùú wa. Ẹ wo tá a sọ ayé dànsìn mọ́ra wa lọ́wọ́. Èébú ní ràyè, èébú ní chèkè, èpè ní gbàmù. Yóò la fẹ́ ṣe yẹn dà? Níbo la fẹ́ gbé yẹn gbà? Ògiri adẹ ń pariwo, ògiri ti lanu o. Ẹ jẹ́ àjọ dí o. Ṣálàgbà ló sì wọbẹ̀. Ọlọ́run má jẹ́ kéjò gan ra wọbẹ̀ pàápàá nù tẹ̀ ń bá bọ̀ yìí. Méjò bá dẹ̀ ti ráwọ̀ tán, ẹ̀kọ́ rí tí DSS àpàṣẹ ni. Ọlọ́run ò ní jẹ́ káṣẹ burú ṣẹlẹ̀ wa lórí. Àwọn èèyàn gain ground, àwọn tí wọ́n ń bá wa ṣọ̀tá, àwọn yẹn ń gain ground lọ. Ẹ̀yin jókòó síbẹ̀ ń búra yín. Ẹ jẹ́ kó jẹ́ wọ́nì fún ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn Onítìrí o. Ẹ máa ṣe program yìí lọ, kò sẹ́ni tó disturb yín. Bọ́sẹ̀ ráwọn audio olórí burúkú kan tẹ́ ẹ máa ń ṣe ránṣẹ́ is too much, kò ṣeé gbọ́ sétí. Ẹni bá dẹ̀ sọ pé èmi ṣe sọ pé omi jóná, ẹni ń kérú ẹ̀wà máa kó wá kẹ́yìn náà fetí ara yín gbọ́. Ẹ jẹ́ kó stop now. Ẹ máa ṣe program yín lọ. Ẹ fi bàbá Bánjí àti ẹ̀yìn Sunday Igboho sílẹ̀. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ papọ̀, ẹ fẹ́ bá wọn ṣe, ẹ bá ti mọ̀ pé dandan sẹ́ bá ṣe sọ yìí o, wọn ò gbọ́dọ̀ papọ̀, ẹ lè papọ̀ láéláé. Ẹ dẹ́ máa bọ́ program yín lọ now. In as much you people, you are still on the right track. Bẹ́ẹ̀ ṣe ń claim, ẹ máa bá lọ́kẹ́dẹ̀ jàsébù tí ayọ̀ kárí yín.
Á kí yín kú oríire, á dẹ̀ sọ pé, "Well, we are welcome to Yorùbá Nation." Bẹ́ẹ̀ bá dẹ̀ sọ pé dandan àfi kí ogun á kú òǹbẹ̀, àwa náà kẹ́rù wá kó bẹ́ẹ̀ bá ti gbà. But n tó hun èmi jù ó ní kí ẹ jẹ́ ká cooperate papọ̀. That is my call. Ẹ jẹ́ ká cooperate papọ̀. Mi ò mọ̀ túmọ̀ ìyá Onítìrí ń jíṣẹ́ yẹn bíi Sọ́ọ̀lù. Mi ò mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn, mi ò mọ̀ ta ni Sọ́ọ̀lù, bọ́ títí mo lálàlà ni. Ẹ jẹ́ ká wá àti bẹ́ẹ̀ o, àti bẹ́ẹ̀ o, àti bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká papọ̀, ẹ jẹ́ á jèbù rẹ̀, ẹ jẹ́ á wálé. Kò sẹ́nikẹ́ni ẹ. Yorùbá ní àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè, àfi tó bá gorí ebè. Ẹ̀yin ọmọlẹ́yìn bàbá Bánjí Akíntóyè, ẹ̀yin náà stop láti máa bú ẹnikẹ́ni. Ẹ má bú anybody mọ́. Ẹ jẹ́ ká fi station wa, ẹ jẹ́ ká máa fi promote unity. Bóyá Ọlọ́run á jẹ́ bá wa parí ẹ̀jọ́ kan, ká dẹ̀ máa fọ̀rọ̀ Yorùbá sínú àdúrà. Torí tí mo rí ni pé tí ohun wa bá padà ṣọ̀kan bíi ti tẹ́lẹ̀, tóhun wa padà ṣọ̀kan, àkàndédé nípa bára wa lébùté ayọ̀ ni. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ibi tí ò bá ti sífẹ̀ẹ́. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ibi tẹ́nu wọn ò bá ti kò. Ẹ jẹ́ kẹ́nu wa kò, ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Àwọn èèyàn dìde lóríṣiríṣi àwọn irọ́ àdáhun mọ́ọ̀yàn kì í ṣe ń tọ́lọ́ nífẹ̀ẹ́ sí, torí pé ti kórìíra àwọn ẹni yẹn, kẹ́ẹ̀kan dáhùn irọ́ mọ́ wọn, kẹ́ẹ̀kan dápa àdápa irọ́ mọ́ wọn. Ibo lẹ fẹ́ ṣe yẹn dà? Ara àwọn nǹkan ó dá mi lójú pé tí n bá pe Omíyalé, tí n bá bá sọ̀rọ̀, ara àwọn excuses tọmọ yẹn máa mú wá ní pé ẹ ìsì á ní í ṣe bẹ́ẹ̀ nígbà tí Yorùbá Nation tá a gbójúlé òsì serious mọ́, tá a sì rí pé wọn ò ṣetán láti ṣe nǹkan kan. Mo mọ̀ pé tí ó sọ fún mi nìyẹn. Mi ò tí bá sọ̀rọ̀ o. Mo lè pé sí pé ẹ̀gbọ́n mi, ẹ wọ ẹ mọ̀ dá wọn ló ń jàre, nígbà táwọn náà sì serious tá a sì sọsọsọ tí wọn ò ṣetán láti gbọ́. Omíyalé lè sọ bẹ́ẹ̀. Àwọn tó lè ṣe tí mo mọ̀ pé ó lè ṣe ni mo ń sọ yìí, and I'm still going to call him. Mi ò rí gbọ́n bí tí mo wà, mi ò tiẹ̀ mọ tán ló ṣe gan dì sí, but mo wo àwọn programs kan tí mo gbọ́ pọ́n ló declare fún Tinubu tí mo gbọ́ nìyẹn. But tí mo wá gbọ́ jù ó ní ti oríṣiríṣi voice note bíi méje táwọn èèyàn send sí mi, táwọn ọmọ Onítìrí ṣe, tó ṣépè fún Kóìkì, tó ṣépè fún Tinubu, tó ṣépè fún Sunday Igboho, tó ṣépè fún Bàbá Bánjí. Ó ti pọ̀ ju. Ẹjẹ́ àlùlẹ̀, ẹjẹ́ àlùlẹ̀, kábàámọ̀ kábàámọ̀. Ẹ wò, ẹjẹ́ ń já yín sí. Òyìnbó kan á ní, "We die here, I'm going nowhere, we die here." Ṣé kí n má tàn yín? Ṣé rí tí a bá ń bá lọ bá ṣe ń bá lọ yìí, Ọlọ́wọ́n bá mọ̀, 2023 àkọ́tún lọ ni. Tá a bá sì ṣe báyé ṣe yìí o, àkànrí pé 2023 lọ ni, torí pé gbogbo occupy a declare ayé kò lè possible. Igi kan kì í já wá, ẹnìkan kì í já wá dé, igi kan kì í dágbó ṣe. Ẹ̀kan tí mo sọ yẹn sílẹ̀, ẹ lè dá succeed. Ẹ tẹ bá rẹ̀ tó ń tàn yín bì kan pé ẹ bá worry, bẹ́ẹ̀ ṣe wà group yìí, ẹ lè gba Yorùbá Nation wà láìtọ̀ ohun tàn yín ni, without carrying others along. Kẹ́ẹ̀dẹ̀ kẹ́ ẹ panu irọ́, irọ́ máa àdápa irọ́ mọ́ àwọn èèyàn. Barrister Yusuf tó jẹ́ agbẹjọ́rò Sunday Igboho máa yẹn sọ àwọn ọ̀rọ̀ kan nínú write up tí mo rí tó sọ. Ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí. Ìgbòho sọ pé wàhálà tó wà wájú òun sì ó kọjá kóun máa endorse anybody as president, pé tó kàn ń jù ó ní Yorùbá Nation. Ṣẹ́ni tó mọ́ máa ń wo ni. How can Sunday Igboho descend so low to that extent ní bó ṣe wà yẹn? A máa sọ pé olóṣèlú kan lókun tó fẹ́ endorse. Èwo ló ṣe endorse náà mẹ́tẹ̀ẹ̀ta? Èwo ló ṣe endorse náà mẹ́tẹ̀ẹ̀ta táwọn yìí? Èwo ni èèyàn ò bá sọ pé abis ti Chelsea fún? Ṣátìkù ni tó jẹ́ pé òun ló ta gbogbo Nàìjíríà tán yìí ẹ́, àbí Òbí tó yẹ gbogbo tó dánwò l'Anambra ló wà nílẹ̀ yìí, àbí Tinubu tó jẹ́ pé àìmọye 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 la gbọ́ ń pa ẹ̀? Kò sí tó ṣe lẹ́nu fún, tó ṣe lẹ́nu jù fún nínú gbogbo wọn. Dídà ló dà lọ́mọdẹ́gbẹ̀ẹ́. Two parties ló yẹ kó wà Nàìjíríà báyìí, party olóṣèlú àti party àwa tá a fẹ́ lọ Yorùbá Nation. But àwa rèé o, orí ìjà la wà o, à ń bára wa jà ń gbogbo ìgbà ni. Ìyí tí mo sọ yìí sìn, àwọn kan tí làákàyè wọn ti jọba tí yóò pè é, wọ́n á gbé lọ laboratory, wọ́n á lọ test ẹ̀, wọ́n á fi tí wọ́n kún, wọ́n á tún gbé síta. Bàbá Gbàgede, stop ṣe bẹ́ẹ̀, stop sọ bẹ́ẹ̀, àbí kí ni ìyẹn kọ title tó pé fídíò ẹ̀jọ́ yẹn sé mi? Mo wo fídíò yẹn, mo kàn rẹ́rìn. Mo wà lọ́nà travel gbà yẹn, mo kàn rẹ́rìn jọ yẹn ni pé what is all this errand nonsense? Ó ṣe tẹ́ẹ̀bà ti dákẹ́, tẹ́ẹ̀bà tó sọrún tẹ sọ yẹn, a máa fẹ́ gba tọ́yìn dì, a máa nà yí bàjẹ́. Mo wò títí mo rẹ́rìn pé sáré eléyìí yá ṣá. Àníkẹ́ ẹjẹ́ àdì kan náà, ẹjẹ́ àpapọ̀, ẹ jẹ́ ká bọ́ ẹwú ọ̀tẹ̀ sílẹ̀, ká bẹ́wú ọ̀tẹ̀ sílẹ̀ tó ń fa orílẹ̀-èdè sẹ́yìn. Ẹ́ tó ń sọ ẹni tó ń sọ àwọn ìlú tó ti prosper, tó ń sọ wọ́n dẹni rágó gbogbo. Ẹyọ ọ̀gbálẹ̀ tẹ rí yẹn sẹ́ tó gbẹ tó tírín ẹ̀yìn ẹyọ, ẹ rí pé ó easy fún yín láti ṣe pápápá láàrin seconds. Òun náà ni isolation tí ẹ ti operate yẹn. Stop operating in isolation. Ẹ jẹ́ ká come together. Let us come together and operate together ká lè achieve ẹ̀ ní. Mo sọ yẹn tó ń gbà yẹn, bàbá Gbàgede wọn, stop ṣe bẹ́ẹ̀, stop sọ bẹ́ẹ̀. Mo rí táìtù yẹn, mo kàn rẹ́rìn ni lórí òdodo tí mo sọ fún yín pé ẹ jẹ́ ká papọ̀, ẹ jẹ́ àjọ rí ní tó yẹ ká rí, ẹ jẹ́ ká jọ ṣe ní tó yẹ ká ṣe lásìkò. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìyà tó ń jẹ ọmọ Yorùbá, ìyá wa là ń túbọ̀ ń fà ní ẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ti fọkàn sí pé àwọn tó front yìí o, àwọn tó ń gbé Yorùbá Nation dání, wọ́n máa gbé wa délé rí ògo. Kí lẹ wá ṣe sí? Ṣèbí ṣe la dojú ẹ̀ bolẹ̀ látara ọ̀tẹ̀, látara ìjà, ìjà tí ò ní mínì, àfi bí pẹ́ fún àwọn Fúlàní. Bóyá àwọn Fúlàní yẹn dẹ̀ ń ṣe oògùn àṣàṣe, I don't even know. Kò mú èmi o, torí èmi ò nígbàgbọ́ nú ẹ̀. Mo fàsìkò yí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní station, tẹ́ ẹ ní YouTube channel, tẹ́ ẹ ní Facebook page, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jẹ́ ká lo àwọn gadgets, ẹ jẹ́ ká lò wọ́n, àwọn channels, àwọn means, ẹ jẹ́ ká lò wọ́n, àwọn avenues, ẹ jẹ́ ká lò wọ́n láti fi promote Yorùbá unity. Tó bá jẹ́ gbà kan ni, èmi náà gbé gbogbo àwọn voice note yẹn wá, màá ní kan play ẹ̀. But mo discover pé a fi túbọ̀ trigger ọ̀tẹ̀ ni. A máa sọ bá a ṣe ń sọ yìí náà ni táàtò ní jẹ́ kẹ́tí kẹta gbọ́ mọ́ ń tá a wà gbọ́ yẹn. Torí gbà tèmi gbọ́, bí mo ṣe react, bó ṣe rí lẹ́mìí mi ló ṣe máa rí lẹ́mìí ẹlòmíì tóun náà bá tún gbọ́. So that is the more reason why tó fi jẹ́ pé we just have to apply caution. Lóòótọ́ la nífẹ̀ẹ́ wọn, a nífẹ̀ẹ́ bàbá Bánjí, a nífẹ̀ẹ́ Sunday Igboho, àwọn kan nífẹ̀ẹ́ mọ́ ìyá Onítìrí, wọ́n ní mọ́ àlòjẹ́ ẹ, àwọn kan nífẹ̀ẹ́ wọn lè kú torí ẹ̀. Ó dáa bẹ́ẹ̀. Ṣé ẹ wá rí tí gbogbo wa yẹn bá wá papọ̀, iṣẹ́ tí Onítìrí bá ṣe, iṣẹ́ tí bàbá Bánjí bá ṣe àti tí Sunday Igboho bá ṣe, tí mẹ́tẹ̀ẹ̀ta bá lè papọ̀ pẹ̀rẹ́, olóṣèlú á sáré kàbàkàbà. I'm telling you. Kódà Nigeria government kan á súnra kí pé ah, and at the end of the day, the end product of it is Yorùbá Nation. Ẹ kàn rí pé aka national anthem yẹn ni.
But tá a bá ṣe operate in isolation báyìí ṣe, à ń tanra eré bàbá sùwé la ṣe ṣe. Tá a bá cooperate, a lè fi pípapọ̀ wa àti wealth of experience táwọn leaders yẹn ní, a lọ fi approach àwọn olóṣèlú yẹn pé wá, kí ní nítorí ẹ̀rú ṣe bó lórí olórí kan ló jẹ́ náà àwọn olórí Yorùbá yóò ilẹ̀ Yorùbá dẹ̀ ló rán yín lọ sípò yẹn. Why don't you do what we want? You must dance to our own beat, you must dance to our tune. Interfẹ́lẹ̀ Yorùbá rè lọ sí Senate yẹn, lọ sí House of Reps yẹn, lọ jà fún wa. N ta fẹ́ nìyẹn. But àfi kájọ papọ̀, kì í ṣe pé káwọn kan máa lùlù kó wà lókè, káwọn kan máa lùlù kó wà sálẹ̀, all in the name of perfect claim supremacy. If we still continue like that, Fúlàní a máa continue láti jí àwọn èèyàn gbé, wọ́n máa gain ground. Yorùbá Nation á dẹ̀ máa lose ground, a máa sún sẹ́yìn. Ẹ mọ̀ ìyìn tí ọ̀tẹ̀ máa ń fà nìyẹn. Olóṣèlú á dẹ̀ máa tún gain ground sí. Àwọn náà máa decide gbogbo bí gbèsè ayé ń ṣe máa rí. At the end of the day, Yorùbá, Ọlọ́run má jẹ́ ká já mọ́ ká di játijàti. Ní ìgbà tí Ìyá Fẹlá ṣetán láti dìde, tí ò dẹ̀ ṣe máa dàrú, tójú òun nìkan lọ́jọ́ lórí, táwọn èèyàn dìde mọ́ ẹ̀rí bọ́n ṣe achieve. Kí náà achieve? Ó succeed nípa ìlọsọ fún Aláké pé ní gbogbo Ògùn State o, ní gbogbo lẹ́gbàá o, kò sí nǹkan tó ń jẹ́ owó orí mọ́ fáwọn obìnrin. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ immediately. Ṣé bí torí pọ́n cooperate ni? Káwọn elite inú àwọn obìnrin kan wá sọ pé Fúnláyọ̀ Ransome Kuti tiẹ̀ tiẹ̀ ti pọ̀ jù, bí n tá ṣe ń sìn, tiẹ̀ tiẹ̀ ti pọ̀ jù, wàhálà ìwúrà yẹn ti pọ̀ jù. Èkè kan wá jókòó àwùf dọ́là, obìnrin bá sì máa san tax. The woman stopped it. Ó mobilize àwọn èèyàn tó dẹ̀ mobilize dẹ̀ tẹ̀lé wọn, ò pín sí méjì, wọ́n fi mọ̀ ṣọ̀kan, wọ́n dẹ̀ achieve tó máa achieve. Lónìí nǹkan, ṣebí ṣe làwa pín sí méjì mẹ́ta. Ṣe rí tàbá tí stop faction, Yorùbá Nation ní délẹ̀ lérí o. Ní tí mo fẹ́ sọ nìyẹn. If we don't stop that faction in Yorùbá Nation, a lè débì kan. Àwọn kinní kan 2022 àti Yorùbá Nation ọ̀tí tán bá tó papọ̀, tógìrì bá sì ń lanu, aláǹgbá sì máa wọbẹ̀ lọ. Ẹ̀ẹ́dẹ̀rò páwọn ọ̀rẹ́ yín ni wọ́n, aláǹgbá náà jẹ́ o nínú Yorùbá Nation. Wọ́n á fi style style wọlé sí i lára, wọ́n máa bá yín bú ẹnìkan, wọ́n á máa hail ẹnìkan, kíjà yín lè máa continue. At the end of the day, ẹlẹ́yà tó ń fi Yorùbá Nation ṣe iná náà wọ́n máa fi ṣe. Sáwọn Yorùbá kan kúkú wà tó ń fẹ́ ká délẹ̀ lè rí normal torí nǹkan ń rí. Ẹjọ́, ṣé Fẹ́mi Adésínà ló máa fẹ́ kẹ́ ní Yorùbá Nation, àbí bàbá Lai Muhammed? Táwọn tí wọ́n wà ní gbádùn náà máa fẹ́ kẹ́ ní Yorùbá Nation, kẹ́ wá stop gbogbo ibi táwọn ti rí jẹrí mu? Ló ṣe yẹ ká rórí ara wa náà, ló ṣe yẹ ká fọ̀tẹ̀ sílẹ̀, ló ṣe yẹ kó jẹ́ pé ká fìmọ̀ ṣọ̀kan, ká lè jọ délẹ̀ lérí. Mo sọ tòní o, ìtọ́tọ́ lẹ́nu ó kù síkùn. Ẹ jẹ́ ká bára wa sòtótó dododo ọ̀rọ̀. Ẹ jẹ́ ká pera wa, ká fìmọ̀ ṣọ̀kan, ká forí ìkòkò ṣọ̀dúnrún, ká jẹ́ kí ẹ̀mí wa papọ̀, ká lè jọ achieve ní o, ká lè jọ délé rí ògo. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share program yìí. Ìdí tí mo fẹ́ kẹ́ ẹ share ẹ̀, èmi ò fẹ́ kẹ́ ẹ tọrọ pé kẹ́ ẹ share ẹ̀ torí kí n lè rí viewers wò. No, mo fẹ́ kẹ́ ẹ share ẹ̀ bóyá largest number of Yorùbá people will hear about it. Wọ́n á dẹ̀ lè jókòó, wọ́n á ronú sí i, wọ́n á wá lè gbé gbogbo ohun tó ń bí wọn ní, wọ́n á lè gbé mi, á dẹ̀ lè ṣiṣẹ́ ká lè achieve common goal. N tí mo fẹ́ nìyẹn, mo fẹ́ kẹ́ bá mi share ẹ̀. Nítẹ̀yìn náà bá dẹ̀ rò sí, tẹ́ bá rò sí tí mo sọ yìí, ẹ máa bá ń kọ sí comment. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bú mi náà, ẹ free o, ọ̀nà tí ṣí fún yín báyìí, ẹ máa comment lọ. Èmi náà ẹ̀ wà lílé, máa má kà á, má dẹ̀ máa fi kọ́gbọ́n. N kò ní dẹ́nìkan lóhùn. Ọlọ́run bá kẹ́ ẹ bá bú mi, kò ní dá yín lóhùn. Ẹ gbáre mú fọ ẹ̀. Ó ní ọṣẹ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa ṣàpérò náà, gbòyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò ọmọ bàtíṣà lábẹ́òkúta, èmi tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀ ní mò ń fi ọ̀rọ̀ mi kìlọ̀ ìwà wípé ẹ̀jẹ̀ àṣejẹjẹ o láyọ̀ o.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yíkọ́ àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, láti mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojú lọ́nà.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin,
òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìkan ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbomi.